Ikọ̀ sún sẹ́yìn, ikọ̀ mọ́ súnmọ́, kó bí kí kò á mọ́ sẹ̀ sí, kó mọ́ bá ṣe àṣìṣe. Àṣìṣe kó jẹ́ pé lóògbà múrìn á fa àbámọ̀. Paul Apostoli lè kọ̀wé sí ìran lè gbàgbọ́ o, ìran lè gbàgbọ́ kẹ́lé Tẹsalóníkà. Ó kọ̀wé nígbà kan rẹ̀ á parí. Nínú Tẹsalóníkà kínní, orí 5, ẹsẹ̀ 22 lébẹ̀, kéètì wí, ìkan ta kété sí kété ń kété, kò bá mọ́ra jọ ubi. Ubi, ká ló lè dera lóní ẹ̀ṣẹ̀, nǹkan yóò kó bá ọ, nǹkan yóò fa àbámọ̀ á sínú ayé rẹ pàápàá gẹ́gẹ́ bí ọlẹ́gbàgbọ́. Ìkan ta kété o, ṣí wórí kìlọ̀kìlọ̀ lè yí o, fún ọ ní kó bá mórí délé. Ọlẹ́gbàgbọ́ pọ̀ líkété bí nínú ìjọ gan kọ́ ẹ̀, ọlẹ́gbàgbọ́ pọ̀ síbẹ̀. Ṣùgbọ́n ṣé kété ọ̀nìyàn ní létí, ṣé kété ọlẹ́gbàgbọ́ kẹ́ níbẹ̀ láà borí délé, kó bá ọṣọ àyèyẹ, kó bá gbé ohun àyèyẹ, kó gbé mú ní, kó bá joyè àyèyẹ, kó bá ní ipò àyèyẹ, àbí kó níbi kan kó ṣe pàtàkì kan lọ sí kan ti dúró dè ọ́ bí appointment, àbí wo léte kan kó jẹ́ pé ó ṣe pàtàkì nínú ayé rẹ. Kó bá fẹ́ ní òpin kódà àbí àbáyọrí, àṣeyọrí nínú kó dá ọ́ lè ní. Kó bá mọ̀ fẹ́ ní òpalára nínú ìrìnàjò kọ́ ẹ̀ á ní. Kó bá mọ̀ ṣetán láti mú ká àbámọ̀ sẹ́rùn rẹ lẹ́yìn òrẹ́yìn. Kó bá mọ̀ ṣetán láti yí ọ̀nà páńpẹ́ kí ọ̀tá kó dẹ sílẹ̀ nípasẹ̀ òdánwò. Ìwà sún sẹ́yìn, ìwà takété sí kété ń kété kẹ́yìn pè lẹ́sẹ̀, kété ń kété kẹ́yìn pè ní ubi, kété ń kété kó jẹ́ pé ẹ̀ tí í ṣẹ̀ṣẹ̀ ni ṣùgbọ́n ó fẹ́ mọ́ra pẹ́, ó fẹ́ mọ́ra jọ́, ọ yóò ṣe pasẹ̀ ẹbẹ̀ ni kẹ́ padà mú ni, kẹ́ yí ni mọ́lẹ̀ bí okùn aláǹtakùn, kí aláǹtakùn á, ajákun tá, kó bá ti takùn ní bá ní, a yà dúró síbi kan tí a ṣọdẹ. Ìyẹn kòkòrò, ìyẹn ṣíṣí, kàn kíyèsára, kàn ta kété. Ìgbà kan bá ti bà lé okùn aláǹtakùn ni, kíá bá ọ̀nì kan ta okùn rẹ̀ síbẹ̀, á yí okùn ni, á yí mọ́ ọ lójú. Kó bá ti yí mọ́ ọ lójú, kété ń kété kó yí ọ̀nà rẹ̀ kó kó papọ̀, kété ṣíṣí hàn ni, kété wọn kì í fò ni, kété rẹ̀ pátá lẹ aláǹtakùn fúnra rẹ̀ kàyà pàjẹ́, òun là mú ṣe jíjẹ. Ọ̀rọ̀ Ọlọ́run èṣù kọ̀nìyàn ní í ṣeré. Pàápàá èyí kan bá lé ìkìlọ̀ nínú, èsì Bíbélì náà ló wí bá ní, lé iye ẹ̀rẹ̀ kan mẹ́rùn ba nínú ìwé Òfihàn. Ìyẹn ọ̀nì kan bá létí, ike gbọ́ ohun kì ẹ̀mí wí sí ìyẹn inú ìjọ. Ikọ̀ ta kété o, sí kété ń kété, bóyá níbi iṣẹ́ ni, bóyá nínú ilé ni, bóyá nínú ìjọ gan ni, bóyá nípa ohunkóhun kò í ṣe nínú ayé rẹ, bóyá nípa àṣeyẹ gan kò fẹ́ ṣe, bóyá nípa ògbéga kò í lépa, ikọ̀ ta kété, kó yẹra hun, kó máa là sí wí, ibi kẹ̀mí Ọlọ́run ká gbà mí láàyè délé yìí. Kó bá mọ̀ ẹ́ kọ́ láti àṣebà, á yà ọ́ lẹ́rùn o, wí, n kò é o ní, kò wé ètí ṣubí, kò wé ètí ṣẹ̀ṣẹ̀, kò wé ètí burú jù ní. Kẹ́ máa ṣòun lá padà yá mú ọ lọ sínú ẹ̀ṣẹ̀, kọ́ rẹ̀ abára rẹ lálẹ̀, kọ́ rẹ̀ yá òrà rẹ, kọ́ rẹ̀ yá, kọ́ á jí wí, èmi àìyí, odidi ọ̀yà nínú ilé, lérè yá ró táwẹ̀lì máṣọ lúlé àlè, dẹ́ẹ̀dẹ̀dẹ̀ bá lè bẹ̀rẹ̀ o.
Dẹ́ẹ̀dẹ̀dẹ̀ nínú ẹlẹ́dẹ̀ líyí ọnú ọgbà o. Òní wọ ṣàfọ́rá, ọ̀la wọ ṣàfọ́rá, wọ́n pa onú, wọ́n pa ẹ́ mọ́ra. Ìgbà kan bá yá, wàá gbóyè adigunjalè. Ẹ ṣe dẹ́ẹ̀dẹ̀dẹ̀ lé bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kó bá gbọ́rọ̀ àmọ̀ràn lónìí bá, kó sún sẹ́yìn, kó yẹra ń, kó ta kété, wí ń, ó dàbí òwú aláǹtakùn ni, wí ó yọ̀ fà ó ṣubú. Wàá yẹra, wàá yàgò. Ẹ̀mí Ọlọ́run á dẹ̀ ràn ọ́ lọ́. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán, àbọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí na wí sí ọmọlúàbí. Kó bá dénú rẹ̀ sí kọ́, á di odidi ire o.